Èyí tó tún dà bẹ́ẹ̀, kí ni ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí tí gbogbo wa ò mọ̀? Igbó reserve yìí, ó tóbi débi wípé tí wọ́n bá fi ń dáko fún gbogbo Nàìjíríà, oúnjẹ ó sùn wá bọ̀, nítorí ilẹ̀ tó wà ń bẹ̀ yẹn, kò sẹ́ni tó mọ iye ẹ̀, nítorí ó lọ já sí Nìjẹ́, ó já sí Sokoto. Reserve yẹn ti pọ̀ jù. Àmọ́ àwọn nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ tó ṣe wípé ó ní agbára nínú igbó reserve yẹn. Ṣe mọ̀ wípé àwọn kan ń jí mine wà ń bẹ̀? Wọ́n ń jí mine wà ń bẹ̀. Mine tí wọ́n ń jí wà ń bẹ̀ yìí, àwọn nǹkan tí wọ́n ń pè lérò ajé, ó ní orúkọ àwọn òkúta lóríṣiríṣi tí wọ́n ń jí wà ń bẹ̀ nínú àwọn igbó reserve yìí, tó ṣe pé ìwọ tó bá débẹ̀, wọ́n ti sọ́ dìlú, wọ́n ti tẹ̀lú dó síbẹ̀. Ara wọn bá wa míì náà ní agbègbè Òkè Ògùn yẹn náà tí wọ́n kún wọn lọ́wọ́, táwọn náà gbowó ń bẹ̀, ṣùgbọ́n ọrọ̀ ajé tí wọ́n ń jí wà ń bẹ̀, ó tó ìpínlẹ̀ Ọ̀yọ́ ní internal revenue. Àmọ́ bẹ̀ yẹn kì í ṣe ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, federal ló ní. Ó yẹ kíjọba àpapọ̀ mójútó.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ lórí YouTube, lórí Facebook àti lórí TikTok. Èyíkéyìí tẹ́ bá wò wá ń bẹ̀, ẹ ṣáà máa follow wa lẹ́yìn èèyàn tuntun tẹ̀sẹ̀ dé. Tó bá jẹ́ pé àkọ́kọ́ rèé tẹ̀yìn ó máa wò wá, tó bá sì jẹ́ tí ń wò wá tipẹ́ náà, ṣùgbọ́n tẹ́ẹ̀tì ẹ̀ ríro pé kí ni subscribe wo, follow wo ni, ẹ má ṣe bẹ́ẹ̀. Ìyẹn nìkan ni owó ọ̀yà tẹ́ ẹ lé fún àwa tá a lè dúpẹ́ fún yín. Ọdún lórí TikTok, owó ọ̀yà mìtàn tó máa ó wà tó ń fa ń fún yàn náà, máa ń fún yàn gift. Èmi ò gbárí. Ẹni bá fẹ́, tó bá fẹ́ fún wa tó, you are welcome. Now, so ẹ wo mi, ẹ wo bí tó kọ subscribe sí lórí YouTube, kẹ́ ẹ subscribe fún wa, ọ̀fẹ́ ni. Ẹ wo bí tó kọ follow sí ní TikTok àti Facebook, kẹ́ ẹ follow wa ń bẹ̀, ọ̀fẹ́ nìyẹn náà, ọ̀nà yín kọ́bọ̀. Mi ò ní gbà wá lásìkò rárá lónìí. A kú ọ̀sẹ̀ tuntun, lágbára ọlọ́ọ̀sẹ̀ ìyá sàn wá sówó, sàn wá sọmọ, sàn wá sáìkú balẹ̀ ọ̀rọ̀. Àwọn oríṣiríṣi ọ̀rọ̀ wáyé lórí fídíò tí àbúrò Ìgbòho ṣe ní last week. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé fídíò yẹn, 35 minutes yẹn, ó wà pregnant of different revelations. Revelations jáde inú ẹ̀ gan. A compare curfew tí Governor Mákindé tí wọ́n gbé síta àti kí ni arákùnrin yẹn sọ pé ó ṣẹlẹ̀ nínú igbó yẹn. A dẹ̀ tún wá rí fact, a rí proof wípé lódodo lódodo ni mining ló ń lọ, ni wọ́n ń jí kùsà wà. Ẹ mọ̀ tó wa kùsà, àwọn miners náà ní Yorùbá ń pè nípa àwọn tó wa kùsà. Ohun àlùmọ́nì wa tó wà lọ́yọ̀ State, bóyá Governor Ṣèyí Mákindé, bóyá ó gbọ́ o, bóyá àwọn ò gbọ́ o, bóyá àwọn mọ̀ọ́mọ̀ sọ tí wọ́n ń torí nǹkan míì, but àṣírí ni mo fẹ́ tú fún everybody ọmọ Yorùbá lénìí. Wọ́n pe kinní kan ní lithium tó fi ń ṣe battery, kaolin àtàwọn gold àti gold, raw gold tí wọ́n rí ní Bọ́ní. Wọ́n pe ibi tán ti ń ṣe ní Bọ́ní yẹn ni mo fẹ́ rántí o, ni mo fẹ́ wá fún wa yìí. Tó bá jẹ́ governor wa ò mọ̀, à ń fàsìkò yìí sọ fún wọn pé ó ń lọ bẹ́ẹ̀. Tí governor wa bá wá mọ̀, à ń fàsìkò yìí sọ fún wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ìdí tí ò fi yẹ kó rí bẹ́ẹ̀ ni pé gbogbo ọmọ Ọ̀yọ́ State ni ogún yẹn jẹ́ ogún wa, ogún gbogbo ọmọ Ọ̀yọ́ State ni, kò yẹ kó jẹ́ ogún ẹnìkan. Now, nípa nìyẹn, tẹ́ ẹ bá sọ, ẹ̀yin èèyàn tẹ́ ẹ wò mí, ẹ rí i pé àwọn ọmọ léjeléje tí wọ́n jáde Tí wọ́n wá ń bú Sunday Igboho ní Fúlàní, tọ́jú àwọn Fúlàní, ẹ rí i pé wọ́n wà lórí ọ̀kadà. Different videos láti rí táwọn ọmọ Fúlàní ti ń jáde tó ń wá bú Sunday Igboho. Ẹ rí i pé àwọn ọmọ yẹn wà lórí ọ̀kadà. Ohun tó fà á ni mo fẹ́ ṣàlàyé fún wa yìí. Àwọn nǹkan tá a dẹ̀ rí yẹn fi hàn wá pé, ẹ gbọ́, kíní yìí ó dà pé confam ni. Àwọn nǹkan yẹn jẹ́ ká mọ̀ pé confam ni gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ àtàwọn nǹkan tá à ń fojú rí níbọn nìyẹn. Illegal mining lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ń jí kùsà, wọ́n ń jí wà níbẹ̀. Ẹ wá mọ àwọn tó ń ṣe security fún wọn, àwọn ọmọ Fúlàní. Àwọn Fúlàní ni wọ́n ń ṣe security fún wọn bẹ́ẹ̀. Gbogbo Bọ́ní yẹn, inú igbó reserve wa náà ni. Bódìdí ìlú kan ní Bọ́ní yẹn jẹ́ láti Ìgbẹ́tì, Ìgbẹ́tì, Ìsẹ́yìn kankan ló lọ lead sí, pàápàá jùlọ Ìgbẹ́tì ló lọ lead sí Bọ́ní yẹn. Ìrìn tèmi ti rìn rí ni, ọ̀kadà náà dẹ̀ ni mo fi rìn. Mọ́tò ò fi bẹ́ẹ̀ láìtì bẹ̀yẹn bí ọ̀kadà. Àṣírí tó wá wà ń bẹ̀ ni pé gbogbo àwọn ọlọ́kadà tí wọ́n wà ní Ìgbẹ́tì, tí wọ́n wà ní wọ́n lọ sí Bọ́ní, kí náà lọ ṣe? Gbogbo wọn pátápátá ni wọ́n mọ ibi tí illegal mining yẹn wà, ibi tí àwọn China tí wọ́n ti ń jí kùsà wa wà. Àwọn Chinese ni wọ́n establish ibẹ̀ yẹn, ni wọ́n ń jí kùsà wa. Picture kan wà tí màá fẹ́ kárí. Ṣe rí picture yẹn? Gbà tí mo rí, ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí pé ooo, torí ẹ̀ lẹ́sẹ̀ rí tó jáwọn ọlọ́kadà Fúlàní ni wọ́n jáde fún Ìgbòho. Wọ́n rí Ìgbòho as ẹni tó fẹ́ wá gba business lẹ́nu àwọn. Irú business wo? Àpò ni wọ́n ń di àwọn àlùmọ́nì tán bá ti wà. Fọ́tò yẹn, ẹ̀rí gbogbo tó ń wà nínú kòtò yẹn rí tán kó dání báyìí. Ẹ wá rí àwọn ọmọ ọlọ́kadà tó pọ̀ rẹpẹtẹ gan, wọ́n pọ̀ rẹpẹtẹ. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Àwọn ni wọ́n fi ọ̀kadà kó àpò àlùmọ́nì tó bá ti kó yẹn ní ọ̀kadà náà kó sí ẹnu àpò kọ̀ọ̀kan náà ń dì sí. Èmi ti yín tòótọ́, Bọ́ní sí Ìgbẹ́tì ó jìnnà o. At least ó máa tó rìn 1 hour fọ́kadà, ó máa tó rìn 1 hour fọ́kadà. But láàrin 1 hour yẹn, àpò ẹyọ kan, 12,000 làwọn ọlọ́kadà yẹn gbà lórí ẹ̀. Alẹ́ ẹ̀rọ ọlọ́kadà tó ń di 10, àpò ẹyọ kan tán bá bóyá gold náà dì sínú ẹ̀, àpò ẹyọ kan táwọn máa gbé dé Ìgbẹ́tì àbí gbé débò míì tí wọ́n lọ já sí fún àwọn òyìnbó yẹn, 12,000 làpò kan. Ọlọ́kadà mi dẹ̀ kó 10, wọ́n dẹ̀ nírú trip yẹn bí ẹ̀mẹ́ta lójúmọ́. Wọ́n rí trip yẹn bí ẹ̀mẹ́ta lójúmọ́. Ẹ wòye tán rí owó Ọ̀yọ́ State, owó Nàìjíríà, but àwọn kan ni wọ́n ń ṣe illegally. Èmi ò sọ pé governor mọ̀ ń pa ẹ̀ o, ṣùgbọ́n jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́. Àwa rí wípé àwọn tí wọ́n ń jáde fún Ìgbòho lórí ọ̀rọ̀ wípé ó fẹ́ wá sí Bọ́ní, arípa àwọn tó ń jáde fún Ìgbòho ń bẹ̀, arípa àwọn Fúlàní ni ló pọ̀ jù nù wọn. Mo ní fídíò ẹ̀ bíi tí màá play fún wa. Ẹni bá parọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun ó wà ní alákejì. Ẹ rí fídíò àwọn ọlọ́kadà bó ṣe pa 12,000 lórí àpò kan ṣo. Ṣọwọ́n wà ní ya wèrè sídìí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí TikTok, fídíò yẹn lẹ́ ń wò yìí. Ọlọ́kadà ní èrò rẹpẹtẹ tẹ́ ń wò yẹn, wá ọlọ́kadà rẹpẹtẹ. Ẹ wá ọlọ́kadà ṣe tó rẹpẹtẹ.
Wọ́n ń kó láti site. Mo fẹ́ ẹ jẹ́ kí n wo site, orúkọ site yẹn fún wa. Dábà, Dábà ni wọ́n ń pe site yẹn ní Bọ́ní. Wọ́n wá kó lọ sí Ìgbẹ́tì, wọ́n á kó lọ Kìṣí. Nínú national park yẹn náà dẹ̀ níbẹ̀ wà, ní Dábà yẹn wà. Fídíò yẹn lẹ̀ ń wò yìí. Fídíò àwọn ọlọ́kadà yẹn lẹ̀ ń wò yìí. Torí ẹ̀ lẹ ṣe rí tí àwọn ọlọ́kadà pọ̀ rẹpẹtẹ níbẹ̀. Site yẹn ni wọ́n wà. Tọ́ bá ti lè rí àpò kan gbọ́n báyìí, tápò kan ti kún, 12,000 lọ́lọ́kadà kan ló máa gbé àpò ẹyọ kan láti site yẹn lọ sí Kìṣí, lọ sí Ìgbẹ́tì. Wọ́n ti láwọn ibi tán build ń bẹ̀. Àṣírí yìí ni wọn ò fẹ́ kí Ìgbòho tú, torí pé ìrìnkèrindò Ìgbòho nínú igbó yẹn, Ìgbòho máa discover bẹ̀, toró tí lóun lọ sí Bọ́ní. Tó bá wá dé Bọ́ní, tí Ìgbòho discover site yẹn, tó dẹ̀ mọ̀ pé kò lọ́wọ́ òfin nú dẹ́ẹ̀nì, ẹ má gbàgbé, Ìgbòho nìkan kọ́ ló rìnrìn àjò yẹn. Àwọn federal security wà pẹ̀lú Ìgbòho láti Àbújá, of which tó bá lè dé ibẹ̀ yẹn, federal government máa gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Olówó àánú fídíò tàrí mo sọ pé ní máa parọ́, a sọ pé lẹ́rìí òun wà lálákejì. Tá a bá rí ẹ̀rí ṣẹ́ rí ẹ̀rí tẹ̀ wá lórí TikTok, ẹ lè má rí fídíò yẹn wò dáadáa. Tẹ́ ẹ bá dé channel mi, inú mi dùn pé àwọn kan wọ́n ń lọ láti TikTok lọ wo channel mi lórí YouTube, torí pé fóònù la fi ń ṣe TikTok in live, but YouTube, kọ̀ǹpútà la fi ń ṣe. In fact, ẹ ní láti wọ studio wa kẹ́ ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí. Àdìdì ní àwọn boom light, àní gbogbo nǹkan tá à ń lò, but orí fóònù lẹ ti ń wò lórí TikTok. Ẹni bá fẹ́ gbádùn iṣẹ́ yìí gan, go to YouTube, ẹ lọ BGI TV, Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube. Ẹ rí gbogbo iṣẹ́ yìí wò ń bẹ̀, edited version tẹ máa rí fídíò yẹn wò dáadáa, ẹ máa rí bẹ́ẹ̀. Ẹ máa ráwọn ọmọ ọlọ́kadà yẹn clearly. Ẹ fi bẹ́ẹ̀ rí sìn bẹ́ẹ̀, máa rí clearly níbẹ̀. Táwa bá ń sọ nǹkan tiwa lọ́dọ̀ wa ní channel wa, ká tó gbé jáde, a máa make sure parí evidence. Àgbáwò oníṣẹ́ ẹni tó máa gbé fake news torí ọ̀la, torí òfin. Agbófinró ni mí, mo ṣe fọ́dún 15, mo ti resign. Tí n bá wá gbé nǹkan tó fi máa fi múyàn, kò ń ṣe tó dáa, torí ẹ̀ jẹ́ pa máa rí evidence to prove ká tó sọ̀rọ̀. Ẹ wo àwọn ọlọ́kadà ẹ̀ wọ́n ṣe tó. So the so-called curfew, people are now telling me pé èmi tí ẹ ṣàdúrà fún governor Ọ̀yọ́ State, bá government Ọ̀yọ́ State, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe curfew káwọn èèyàn bá máa disturb àwọn Ìgbòho. Àṣé ohun tó wà lẹ́yìn ọ̀fà aṣojú òjé lọ. People now sat me down and started telling me that, come, jókòó ara ẹ, ṣé wo mọ ohun tó ń lọ lù ni? Gbọ́n bá yín sọ̀rọ̀ yìí, Ìgbòho ti kú òun gbó yẹn, kò lọ́bẹ̀ mọ́. Kí ni reason? Curfew tí wọ́n declare yẹn, ó stop iṣẹ́ wọn pátápátá. Wọ́n fi discourage ẹ̀ pé má go further, torí àṣírí tó fẹ́ tú. Wọ́n dẹ̀ rí débì kan, wọ́n rí débì kan. Ohun tí mo sọ pé wọ́n rí débì kan ni pé tẹ́ ẹ bá wo fídíò tábúrò Ìgbòho ṣe tá a ti gbé wá láìpẹ́ yìí rí, ẹni tábúrò Ìgbòho jẹ́ kó yé wa pé ohun tó ń lọ nínú igbó yẹn kọjá bẹ́ẹ̀. Wọ́n ti ń rí àṣírí yẹn, àṣírí yẹn ti ń lọ bọ̀, wọn ò jẹ́ kó ráṣìírí yẹn délẹ̀, but the little tí wọ́n rí, ó ti fi hàn gbogbo ayé pé àṣé illegal mining ló ń lọ nínú igbó yẹn. Èmi kúkọ́ ni mo sọ, àbúrò Sunday Igboho sọ nínú fídíò tá a play ní Fídíò tó ṣe ní last week, 35-minute video, àti lò nínú channel yìí. Ẹni kó sọ́ńbẹ̀ níbì kan pé ohun tó ń lọ nínú igbó yẹn kọjá bẹ́ẹ̀, wípé nǹkan ọrọ̀ ajé tó wà nínú igbó yẹn táwọn èèyàn ń jí kó, wọ́n ní ó tó la gbogbo Ọ̀yọ́, ó tó la gbogbo Nàìjíríà. Àṣírí yẹn ni wọn ò fẹ́ kó tú délẹ̀ tí wọ́n fi declare curfew, according to what I was told, allegedly. Bọ́bọ́ èmi náà, I now sat down and begin to think that ẹ jẹ́ ká jọ sọ lóòótọ́ náà, àwọn èèyàn wà ní igbó, wọ́n ń fumigate inú igbó yẹn pé gbogbo àwọn tó bá já sílẹ̀ àti inú igbó yẹn, tó ń gbé inú igbó yẹn, gbogbo wọn la fẹ́ lé jáde síta. Number one. Number two ni pé níbo ló káwọn ọmọ wa sí? A fẹ́ wá wọn síta. Ìjọba state yẹn wá dìde, ó wá ní gbogbo local government tó wà láàárín ibẹ̀ yẹn, òun declare curfew. Curfew yẹn látago 4 ìrọ̀lẹ́, ẹgbọ́rú ẹ̀rí tó gbẹ́ni bá lọ bì kan sìn, aago 4 ìrọ̀lẹ́ gbọ́dọ̀ wọlé. Àwọn èèyàn dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n cooperate. Bọ́ wá ní pé wọ́n wá extend curfew yẹn, kódà débi tí Ìgbòho wà, débi pé he cannot go further, he had no choice than to come back home. Ó wá padà wálé. Ó jọ gàté, kò jọ gàté, àwa ń padà rí àṣírí wípé àṣé illegal mining ń lọ nínú igbó yẹn. Èmi náà wá lórí mi lóòótọ́ pé, what is the meaning of that curfew? Kí ni governor fẹ́ fàyọ nínú curfew yẹn? What has that curfew contribute or contributed, positively or negatively, to the recovery of those children, of those kidnapped students? What has that curfew contribute? Kí ló facilitate? Ó facilitate ẹ̀ ní àbòtún destroy ẹ̀? And I begin to ask myself, èmi náà gbé sí làákàyè pé dídeclare curfew yẹn, ṣé to prevent some people from rescuing those children ni, àbí to prevent some people from kidnapping more children? Or government rí hint kan tí wọ́n kàn wọ́n pé àtàbà ṣe curfew, nǹkan mìíràn tó bàjẹ́ sí? To me, that curfew, I now concluded lọ́kàn tèmi àti ní brain mi ní o, wọ́n á conclude pé ó dàbí pé the curfew was directed towards destructing the efforts of those struggling in that bush. But kí ni gọ́fìmẹ̀ntì fẹ́ gain? Mo wá ń bira mi léèrè, kí ni ìjọba fẹ́ gbà nínú kan ṣe bẹ́ẹ̀? Mo wá rò lẹ́mìí mi pé àbí ìjọba fẹ́ conceal fact wípé wọ́n ń ṣe illegal mining nínú igbó yẹn ni? Ṣéjọba ò fẹ́ kí gbogbo ayé mọ̀ ni? All of a sudden, boom, akọ̀bẹ̀rẹ̀ sí ní rí fídíò níbi illegal mining yẹn tó ń jáde lóòótọ́. Àkọ́rí báwọn fídíò jáde ni pé lóòótọ́ ní Bọ́ní, torí ẹ̀ lẹ́sẹ̀ rí àwọn Fúlàní tí wọ́n ń jáde láti Bọ́ní yẹn, àwọn ọlọ́kadà dẹ̀ náà máa ń jẹ́ ni wọ́n wá sọ̀rọ̀ wípé Ìgbòho, a gbọ́ pé ìwọ ń bọ̀ ní Bọ́ní, máa bọ̀ o, a máa pa ẹ́ síbẹ̀, nítorí wọ́n mọ̀ pé ó fẹ́ wá gba ìjẹ ìlẹ́gà ìjẹ tó ń jẹ, ó fẹ́ wá gbà lẹ́nu wọn. Nígbà tí ó bá ṣiṣẹ́ náà, bọ́ sí gbòòrò jáwọn èèyàn gbé 12,000 lórí báàgì ẹyọ kan. Now, tíjọba Ọ̀yọ́ ò bá mọ̀ nípa ẹ̀, kí ló ṣe tíjọba wọn ò bá wa investigate? Kán bá wa investigate, a fẹ́ mọ̀, maybe it is true or not. Ṣé illegal mining lọ nínú gbogbo níyàn àbí illegal mining ò lọ? Dọ́bà náà gbé bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ ni illegal mining lọ àbí irọ́ ni? Kí ló ń ṣẹlẹ̀ nínú igbó yẹn? Then why tí ìjọba fi declare curfew? If our government, I will come out and clear myself. This is an allegation level against that curfew. Why tíjọba fi pè fún curfew? Ṣé ìjọba tò sí bí àwọn federal security àti Ìgbòho ṣe ń káàkiri inú igbó yẹn?
Ìkúnlọ́wọ́ wo níjọba ṣe fún wọn nípa mímáa lọ inú igbó yẹn? I mean state government of Oyo State. Ok, kí wá ní ipa tíjọba ti sà lórí kán release àwọn ọmọ yẹn so far? Parents want to know. Parents want to know. It's going to 2 months now. Ààrẹ jẹ́ àròmìra. Ṣé lè kọ́ ló prompt Ìgbòho àtàwọn federal securities àtàwọn in-house security míì tó ń papọ̀ tí wọ́n jọ lọ ní igbó yẹn? Ṣé nǹkan yẹn kọ́ ló fà á? Then another question. State government Ọ̀yọ́ State sọ fún wa pé àwọn ti order fún kí ló ń pe drone yìí, drone tó fi ń search, surveillance drone. Wọ́n láwọn ti call fún wípé ó dẹ̀ ti dé. Wọ́n ló wà lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn air force, wọ́n assemble ẹ̀ lọ́wọ́. Ẹ jọ sà, how many months or how many years làwọn air force wá fẹ́ fi couple surveillance drone lẹ́yìn tí wọ́n ní agbọ́pẹ́nugun rà tán dẹ̀ fi hàn wá káwa náà rí lórí TV pé Enugu ti ra surveillance drone tó dẹ̀ ń ṣiṣẹ́? 7.79 billion ní governor fi sọ pé àwọn fi ra surveillance drone ní Ọ̀yọ́ State. Till tomorrow, ohun tó sọ fún wa níjọ́ ta kọ́ gbọ́rọ̀ yẹn jáde, immediately government responded. Níjọ́ ta kọ́ sọ̀rọ̀ yẹn gbàrà, wọ́n ní ó máa dé títí next week. To my dismay, ó ti ń tóṣù kan àbọ̀ nsìn tí government ti sọ next week. We didn't see any drone. I didn't think there is surveillance drone. Èyí táwọn ìkan la máa wí, wọ́n á ti rọ̀, wọ́n á ti mọ bí táwọn guys yẹn wà, but we didn't see any drone till tomorrow. Táwọn ìyá àwọn ọmọ yẹn bá sọ̀rọ̀, government á ní ẹ má worry, we are on it, we are on it. Ó dìgbà táwọn Fúlàní yẹn bá pa àwọn ọmọ yẹn. Ọlọ́run ò tí ì fi sí wọn lẹ́mìí sí pé kán pa wọ́n. Ìrètí pípẹ́ máa ń fà ìrẹ̀wẹ̀sì ọkàn. Téèyàn bá dẹ̀ pẹ́ jù lórí ìgbẹ́, eṣinkéṣin máa ń bá ń bẹ̀ ni. Tó bá ti pẹ́ jù, àìmọye àwọn tí Fúlàní ti waste, wọ́n kàn sọ pé àìlè yìí ò serious jàre. Ẹgbẹ́ ọ̀kan tán náà fi waste army yẹn, ọ̀gá mi tí wọ́n tó kú láìpẹ́ tán léjò ejò ṣanjẹ. Wọ́n náà rí pé government ò serious lórí ọ̀rọ̀ ẹ̀, torí ẹ̀gbà tí ejò ṣanjẹ wọn kọ́ abandon ẹ̀ ló dẹ̀ kú síbẹ̀. They are heartless to that extent. Wọ́n rí pé wọn láyé pọ̀ ju wọn kí ẹ̀ lórí nǹkan tó tán lè kí ni ká ṣe. Àbúrò Ìgbòho jáde, ó sọ fún wa pé illegal mining ń lọ ń bẹ̀ yẹn. Mo ń bọ̀.
Èyí tó tún dà bẹ́ẹ̀, kí ni ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí tí gbogbo wa ò mọ̀? Igbó reserve yìí, ó tóbi débi wípé tí wọ́n bá fi ń dáko fún gbogbo Nàìjíríà, oúnjẹ ó sùn wá bọ̀, nítorí ilẹ̀ tó wà ń bẹ̀ yẹn, kò sẹ́ni tó mọ iye ẹ̀, nítorí ó lọ já sí Nìjẹ́, ó já sí Sókótó. Reserve yẹn ti pọ̀ jù. Àmọ́ àwọn nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ tó ṣe wípé ó ní agbára nínú igbó reserve yẹn. Ṣe mọ̀ wípé àwọn kan ń jí mine wà ń bẹ̀? Wọ́n ń jí mine wà ń bẹ̀. Mine tí wọ́n ń jí wà ń bẹ̀ yìí, àwọn nǹkan tí wọ́n ń pè lérò ajé, ó ní orúkọ àwọn òkúta lóríṣiríṣi tí wọ́n ń jí wà ń bẹ̀ nínú àwọn igbó reserve yìí, tó ṣe pé ìwọ tó bá débẹ̀, wọ́n ti sọ́ dìlú, wọ́n ti tẹ̀lú dó síbẹ̀. Ara wọn bá wa míì náà ní agbègbè Òkè Ògùn yẹn náà tí wọ́n kún wọn lọ́wọ́, táwọn náà gbowó ń bẹ̀. Ṣùgbọ́n ọrọ̀ ajé tí wọ́n ń jí wà ń bẹ̀, ó tó ìpínlẹ̀ Ọ̀yọ́ ní internal revenue. Àmọ́ bẹ̀ yẹn kì í ṣe ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, federal ló ní. Ó yẹ kíjọba àpapọ̀ mójútó.
Tí mo fẹ́ ká gbọ́ ní pápápá òun láti gbọ́ yẹn. Àwọn tó lọ sọ́yọ́ tán tọ̀yọ́ bọ̀ ni wọ́n ròyìn yìí, ohun tójú wọn rí. Èèyàn lọ sógun, ah, ó padà dé, ológun tí mo lọ, eléyàn mẹ́fà ni mo pa èmi nìkan. Ó tún wá dé sójú wa báyìí ló ṣe kì í yẹ mọ́lẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, ó pa mẹ́fẹ̀ẹ̀fà, ó tẹ mẹ́fà pa. Bí togun òṣojú wa, ṣé ti lé òṣojú wa ni? Tá a bá sọ pé àbúrò Ìgbòho yìí ń parọ́, fídíò tá a rí ń kọ́ táwọn ọlọ́kadà pọ̀ rẹpẹtẹ tó ń gbé nǹkan kó sínú àpò illegal mining, nǹkan ti mine Tí wọ́n kó sínú àpò, tí wọ́n ń gbé lọ. Ọlọ́kadà wa pọ̀, adẹ̀rí wọn tó dì sínú àpò lóòótọ́. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé 12,000 ni wọ́n gbé àpò kọ̀ọ̀kan náà ń gbà. Ohun tó dẹ̀ wà nínú àpò yẹn, hundred of thousands of dollars ni. Ilẹ̀ yẹn kẹ̀rí, ilẹ̀ federal government ni. Ẹ má gbàgbé pé àwọn federal security ni wọ́n tẹ̀lé Ìgbòho wọnú igbó yẹn. Táwọn yẹn bá wá discover tó ń lọ ń bẹ̀ yẹn, ṣé kò ní bí wàhálà? Nínú the same Ìbàdàn, bíi 2 years ago, làdó olóró bú nínú Ìbàdàn yẹn. A padà gbọ́ wípé àwọn tó ń ṣe illegal mining, tí wọ́n kó àwọn àdó yẹn sí inú ilé, tí wọ́n ń lo àwọn àdó yẹn tó fi ń blast, àwọn ní kíní yẹn detonate mọ́ inú ilé tó ń kó sí, ló di wàhálà nílùú Ìbàdàn. Till tomorrow, no investigation, no arrest from Oyo State government. Kí ló ń ṣẹlẹ̀? Who is fooling who? Ṣé ká conclude pé this is the more reason why tí government Ọ̀yọ́ State ò fi gbà Ìgbòho láyè láti lọ, nígbà tó ń pariwo pé ẹ gbà mí láyè, mo lè lọ, ẹ jẹ́ lọ káwọn ọmọ yẹn wá? Ṣé ká sọ pé nítorí ẹ̀ ni government ò ṣe gbà láyè pé kó lọ ni, káṣírí tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ bá máa tú? Àbí ká sọ pé government Ọ̀yọ́ State ò tiẹ̀ ní full knowledge tó lọ́nu gbó yẹn rárá? Ọ̀ ká tó sọ pé irọ́ ni wọ́n ń pa, nǹkan kò lọ́nu gbó yẹn? Now, tẹ́ ẹ bá rántí, ẹ rí i pé àwọn ilé kan wà tí Ìgbòho ní, tó sọ pé Ìgbòho ní 30 minutes kí wọ́n tó dé settlement yẹn. Ẹ tẹ́ wà ní TikTok, ẹ lè má rí, but a máa lò nísìn nínú YouTube wa settlement yẹn ni mo sọ pé tẹ́ bá fẹ́ gbádùn iṣẹ́ ìdájọ́, ẹ máa wá sórí YouTube. Now, settlement yẹn, ṣe gbàgbé? Now, wọ́n ní 30 minutes làwọn rìn káwọn tó dé settlement yẹn. Gbogbo àwọn tó ń gbénu settlement yẹn, iṣẹ́ méjì ni wọ́n ń ṣe nínú igbó yẹn tí wọ́n kọ́lé sí. Iṣẹ́ àkọ́kọ́ tó ń ṣe ni pé gbogbo àwọn tí wọ́n bá jí gbé, ibẹ̀ yẹn ni wọ́n ti ń dìde lọ gbé wọn. Inú ibẹ̀ yẹn làwọn tó ń jíyàn gbé ń gbé. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí ò bá ṣàsìkò òjò, àwọn ni wọ́n lọ ṣe illegal mining yẹn. Àwọn gangan ni miners àti àwọn ọlọ́kadà tó ń gbé bẹ́ẹ̀. That's their major occupation tó ń ṣe, àwọn tó ń gbé inú igbó yẹn. That's why tó fi sá lọ nígbà tó ń gbọ́ pé Ìgbòho ń bọ̀. Ìgbòho will know much. Àṣírí máa tú gan nínú igbó yẹn tó bá jẹ́ pé wọ́n gbà láyè kó fumigate inú igbó yẹn délẹ̀. But unfortunately, they hinder him unexpectedly and he's back home now. Igbó yẹn, igbó federal government ni. Ṣé federal government ò lè pàṣẹ ni without the permission of state government? Nígbà tó jẹ́ gbogbo federal government ni, ṣé federal government ò lè pàṣẹ pé ok, yàtọ̀ fún Ìgbòho, kán fi Ìgbòho lẹ̀ sáyé Ìgbòho, kán wá rán àwọn federal security wá, ẹ lọ fumigate inú igbó yẹn? Can they do that láti lè táṣìírí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi tó ń lọ lọ́wọ́ ń bẹ̀? Igbó yẹn ò ṣe gbó Ọ̀yọ́ lóòótọ́, ó dọ̀yọ́ park níbẹ̀. Government, federal government ti gbà, federal government ló ní. Definitely, gbogbo tó ń wà ní igbó yẹn, ẹ̀tọ́ èmi àti yín ni, ẹ̀tọ́ wa náà wà ní igbó yẹn. The funniest part ni pé àwọn owó tó ń pa ń bẹ̀, ó lọ sí individual pockets tó ń sponsor wọn, and that is why tí insurgents ò fi lè parẹ́ ní Nàìjíríà. Nǹkan tí jíjí ni bí òfin lè parẹ́ nílùú yìí nìyẹn, torí pé àwọn kan wà tí wọ́n ní fọ̀n lẹ́ẹ̀kan náà. Kódà àwọn ọba wa náà ń support wọn. A rí lára àwọn ọba. So possible ṣá wọ́n máa ṣe tó tó yẹn nínú àwọn ìlú yẹn kó má ní mọ́ àwọn ọba nú? We must say the truth. We must say the truth to ourselves. So possible Kí irú mine tó tó yẹn máa lọ́nù ibẹ̀ yẹn, kí àwọn ọba abẹ kí wọ́n má ní foreknowledge? Lógùn State tí wá bí wọ́n ń pè ibìkan ní Bèṣè, ibẹ̀ ní Dangote kọ́ cement factory ẹ̀ sí. So wá possible kí mine limestone tán fi ń ṣe cement kó máa lọ ní gbogbo ìlú Ìbẹ̀ṣẹ̀, kọ́ba Ìbẹ̀ṣẹ̀ lóhùn ọmọ kankan pa ẹ̀? It's not possible. Kò possible. Torí pé kò possible yẹn ló ṣe jẹ́ pé àwọn tí wọ́n wà nípò ọba, wọn ò lè sọ fáwọn ò mọ̀ ń pa ẹ̀. So tó bá jẹ́ pé ọmọlẹ́yìn Ìgbòho ń parọ́, tó bá jẹ́ pé Mr Wisdom tó ṣe fídíò yẹn ń parọ́, àáfàá kan tó wà tẹnu tiẹ̀ gbà, tó ń gbèlú Ìbàdàn, tó mọ ti fún tẹ̀dọ̀, tó mọ inside out, wọ́n pè láfàá kí ó gba gold. Àfáà yẹn tiẹ̀ sojú abẹ́ǹkò yìí táwa ń pẹ́ sọ, táwọn fọ̀rọ̀ sọ àbí àwọn sọ. Àfáà yẹn sọ mọ́lẹ̀ gan ohun tí ẹ̀ sọ direct, ohun tí wọ́n ń ṣe nínú igbó yẹn nìbọn ni. That is why tẹ́ fi ń rí àwọn Fúlàní tó ń jáde, because ó ti ń jẹ́ bànújẹ́ fún wọn. Tí security bá lè, nǹkan lọ Nàìjíríà yìí o, nǹkan lọ Nàìjíríà yìí gan. And I don't know why some people's hearts tó wà filled of evil, evil act ó wà lẹ́mìí àwọn èèyàn, ìkà, nítorí owó ṣe, nítorí ká jẹ ká mu yìí náà. Àwọn ọlọ́kadà yẹn sì máa fọkàn sí pé àwọn ti rí brisk business, àbí? Kódà wọ́n á ti sọra wọn dáwó níbẹ̀, wọ́n á ti ṣe ìmùlẹ̀ ńbẹ̀, wọ́n á ti sọra wọn di caucus. Just ọlọ́kadà ò kàn lè wá bẹ́ẹ̀, torí just ọlọ́kadà tó bá wá, wọ́n mọ̀ kó máa táṣìírí ta. So torí ẹ̀, àwọn ọlọ́kadà tó máa ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n á já àwọn accredited ọlọ́kadà ara wọn. Ah, 12,000 per bag. Bẹ́ẹ̀ bá gbé báàgì 10 lójúmọ́, ti ẹ̀ mọ yìí ni, that's 120,000 lójoojúmọ́. Ó tún bọ̀ lọ́la. Bọ́ tó bá ti tásìkò òjò báyìí, wọ́n nílẹ̀ máa ń rí. Ẹ wo kòtò yẹn ní kòtò tán gbẹ́ yẹn tí wọ́n ti ń extract, tán ti ń mine àwọn nǹkan yẹn nú ẹ̀, ó ti pọ̀ jù. So nísì tó bá ṣerú nǹkan yẹn, kí la fẹ́ sọ? Tàwọn ọmọ tó ń gbé yẹn, victim of circumstances làwọn kàn jẹ́. Their primary goal, wọn ò kì í ṣe kán jọmọ gbé. Their primary goal is just to distract people's attention, kọ́ bá máa focus lé wọn lórí pé illegal mining lọ. That's why tẹ máa rẹ́ helicopter tó máa máa jáde, ló máa wá látòkè, tó máa máa gbóúnjẹ fún wọn, tó máa gbó many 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 illegal things ló ń lọ ní Nàìjíríà. Ẹ wá jẹ́ kí n já sí kinní kan. Bó ṣe ń lọ níbí ló ṣe ń lọ ní Zamfara, ló ṣe ń lọ Katsina, ló ṣe ń lọ ní Maiduguri, ló ṣe ń lọ ní Kaduna State o. Ó ń lọ káàkiri káàkiri. Kódà tí Kogi ò ṣe sọ ṣẹ́ẹ̀tì ẹ̀rí Kogi, abundance of mineral resources pọ̀ mbẹ̀. Mo lọ síbi kan lájà òkúta láàárọ̀ báyìí, ẹ máa máa rí tí vapour tó máa máa yọ lórí òkè. Gold dẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa rí tí èéfín, tí gas máa máa yọ lórí àpáta. Àpáta yẹn tóbi ní Kogi State lájà òkúta. Tí wọ́n bá lọ blast àpáta yẹn, Ọlọ́run ló mọye mineral resources tó máa bá ń bẹ̀. Ètò ń dùn mí ni pé àwọn France, àwọn Chinese rather, àwọn náà pọ̀ jù. Àwọn Turkey náà ò gbẹ̀yìn. Àwọn Turkey, àwọn náà ò gbẹ̀yìn. Kì í ṣe Nàìjíríà nìkan, káàkiri káàkiri, until tí Ibrahim Traore, current president of Burkina Faso, until tó pa gbogbo wọn run. France ní ti àwọn ti ìlú tiwọn, àwọn French, àwọn náà sponsor insurgency ìlú tiwọn.
Nígbà tó pa àwọn insurgents yẹn, tó pa gbogbo àwọn Boko Haram yẹn ń wọ́n pariwo, wọ́n ti violate fundamental human rights wọn, wọ́n ṣe kinní kan, kò lọ wọ́n ṣẹ́. Nísìnyí, legal mining ló ń lọ ní Burkina Faso. Wọ́n government rí owó yẹn, owó yẹn wá sápò government direct. Government dẹ̀ ná, ó ń utilize ẹ̀ fọmọ ìlú direct. Àti láwọn tó ń gba salary Burkina Faso ń sìn, àwọn tó ti ríṣẹ́, ó níye tó ń gbà lóṣù. Ask them. Ẹni máa parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lọ́la kejì. Bí màá yẹn ṣe kọ́ low cost house ló ṣe ń kọ́ free houses. Àwọn ilé tó jẹ́ pé bí kẹ́ tó ṣiṣẹ́ rà bíi 10, bí kẹ́ máa san ₦10 lóṣù, tó yàn máa mọ̀ pé òun sanwó ilé. Àwọn yẹn wà. Àwọn ilé tó tiẹ̀ jẹ́ complete ọ̀fẹ́, àwọn yẹn wà Burkina Faso sí, tó jẹ́ pé owó gold tí wọ́n ń tà, àwọn náà extract gold yẹn fúnra wọn sìn, àwọn náà tà. Gbogbo illegal mining táwọn Fúlàní ẹ bá gbogbo wọn, gbogbo ẹ̀ ló gọ́ọ̀mẹ̀ntì ti gbà padà. Owó yẹn ló fi ń túlù yẹn ṣe lọ́wọ́lọ́wọ́ sí. Go to different places in Nigeria, ẹ bá bẹ́ẹ̀. Ìgbòho wá dìde, wọ́n á ní pé òun fẹ́ ràn wá lọ́wọ́, òun fẹ́ gbà wálẹ̀. Wọ́n wá dìde, wọ́n ṣe curfew láti fi lé padà. Ṣé ká sọ pé lóòótọ́ ni? Ṣé ká sọ pé ni mò ń sọ o, mi n confirm o. Ṣé ká sọ pé òótọ́ ni? Ṣé ká sọ pé ó ṣẹlẹ̀ lóòótọ́? Ṣé ká sọ pé fídíò tá a rí yẹn, ebi ò fẹ́ gbàgbọ́? Ìkan náà ọmọ Fúlàní yẹn tó jáde níbi tó ka lára dé, òun náà wá sọ̀rọ̀. Ẹ bá wo èjì àwọn ọmọ yìí, ẹ dẹ̀ máa wò wọn, gbogbo wọn lọ́jọ́ gbogbo wọn lọ́lọ́kadà. Wọ́n ti rí pé Ìgbòho fẹ́ bà business àwọn jẹ́ ni, kò sẹ́sẹ̀ kan tó ṣẹ̀ wọ́n jù yẹn lọ, and they don't want that to happen. Mo fẹ́ bí Ìgbòho náà léèrè, ṣé torí ọ̀dọ́ Ìgbòho mo ti rí ibi tó ti sọ̀rọ̀ pé no going back láwọn tó ṣe ń padà lọ. Ẹgbọ́n tọmọ Fúlàní yẹn sọ.
Padà síbọ̀ ọmọ náà bá ní tó débẹ̀. Àwa ti dúpẹ́ fọlọ́run o, àwa ti dúpẹ́ fọlọ́run. Àwọn bàbá ní àwọn yìí sọlè, kò sólè rárá ní báni. Tọ́ bá ti wá bá ń tọ́ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí pẹ̀lẹ́pẹ̀lẹ́, tọ́ bá dúró pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí wàhálà. Sídìí bá ní Sardauna bá ní.
Tẹ́ bá wo aṣọ tó wà lọ́rùn ọmọkùnrin, ẹ rí i pé ṣáà rí kì. Tẹ́ bá wo aṣọ tó wà lọ́rùn ẹ̀, ẹ rí i pé suit kìíní pullover táwọn ọlọ́kadà máa ń wọ̀ lé aṣọ torí òtútù olówó. Then ẹ máa wo pàtó bá fọwọ́ sójú, ẹ rí kọ́kọ́rọ́ ọ̀kadà lọ́wọ́ ẹ̀. Ẹ dẹ̀ padà tó rí wípé orí ọ̀kadà ló wà tó ti ṣe fídíò yìí. So àwọn tí wọ́n tako Ìgbòho jù láti bọ́ níyẹn, àwọn ọlọ́kadà ni. Irú àwọn nǹkan yìí jẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ ni rumour tá à ń gbọ́ yìí. Irú àwọn nǹkan tá à ń rí jẹ́ ká mọ̀ pé òótọ́ làwọn videos tá à ń wò yẹn pọ̀ lọ́kadà pọ̀ ń bẹ̀, pé there is a place called Doba tí wọ́n ti ń lọ wa kùsà láì lọ́wọ́ ìjọba nú. Ó jẹ́ ká mọ̀, àwọn videos wọn tá à ń rí jẹ́ ká mọ̀ pé òótọ́ ni wọ́n ń gbé ní 12,000. Kódà kó ṣe ọkàn náà lèèyàn kan gbé lójúmọ́ 12,000 ní Nàìjíríà tá a wà yìí. Wọ́n bá ti gbẹ́ ọkàn tó lọlé lọ wẹ̀, ó ti tó. Gbogbo táwọn ìlànà wọn náà mélòó ni bọ́n ní sí Sígbẹ̀tì láàrin one hour ride tó sá ilé dáadáa gan àdọ́wò, ó lẹ̀ jálẹ̀ síbi tó máa já sí ọ̀nà ibi tó ń já sí, kó gba kálá 12 ks àpò, kó tó lọ gbé mi wá, kó tó lọ gbé mi wá. Wọ́n kúkú wá ya síbẹ̀ gan, wọ́n wá pọ̀. That's why tó fi ń ká wọn lára. Ẹ jẹ́ máa wò lọ.
Gbọ́ tí kórópọ̀n rẹ mì lábẹ́ rẹ tó ń bá rìn, máa bọ̀ wá má padà. Tá a bá má tọ́ bá sì máa kú òní wá, ẹyọ kan náà ló ní. Kò tiẹ̀ lágbára gan. Ń síìkì ni. Ọmọ àkẹ́, olórí burúkú, aláìníròònú.
Àgọ̀ burúkú. Ọ̀dà máa bọ̀ wá. Ìbò sọ pé makalíìkì ni ọ́. Ọba bá tún bá ní sí. Ìwà makalíìkì. Ọba bá ní olóráyè tí ó lọ jẹ́ nìkan gbé. Ọba bá ní, ah, Sunday ò ní soríire o. Nǹkan tó fẹnu rẹ̀ yìí sọ ò ní soríire. Ó sọ wípé àwọn èèyàn tí wọ́n jí gbé ní bá ní wọ́n kó wọn wá. Sunday, gbogbo àgbákò ìpè téèyàn bá ṣẹ́ lórí rẹ̀ yóò mú ọ o. Abírọ̀ ni. Àwọn èèyàn kí kálukú ọgbọ́ o. Ó sọ wípé báni ni wọ́n kó àwọn èèyàn wá. Táwọn Yorùbá báni náà wọ́n sọ fún wọn pé àwọn ti gbọ́ pé ní báni ni wọ́n kó wọn wá àbí bò. Àbí ta ló sọ bẹ́ẹ̀ fún ọ gan? Tọ́ tún wọn pè dáadáa kó gbọ́. Kò sólè ní báni. Àwọn ará báni èso lè. Àmọ́ ọ̀rọ̀ ọba báni tó ń sọ ní tọ́ ọba padà sẹ́yìn rẹ̀, ó kan àbùkù o. Ó kan àbùkù rẹ̀ gẹ́dẹ́. Sardauna àti Sidi, ọ̀rọ̀ wọn tó ń sọ ní padà sí.
Governor Mákindé address àwọn kìíní, wọ́n address àwọn èèyàn tiwọn lórí ọ̀rọ̀ curfew, but I must be sincere, sir. Èmi ò rí nǹkan kan gbọ́ o lórí nǹkan tó ń sọ. Wọ́n ò rí nǹkan kan tó ní meaning lórí nǹkan sọ, reason táwọn fi ṣe curfew. Mi ò rí nǹkan kan tó ṣe é dìmú pé à governor wá sọ̀rọ̀ o lórí kí ni reason táwọn fi ṣe curfew o. Àmọ́ fídíò tá à ń ṣe yìí, a fi analyse ìrìn àjò Sunday Igboho nínú igbó àti àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó tá a fi sílẹ̀, tá a gbọ́, èyí tá a rí, àti ìwà tí ìjọba dẹ̀ wù nígbà tí Ìgbòho wà ní igbó yẹn. Government ò fàṣẹ sí pé kí Ìgbòho lọ. Ọba ìlú Ìgbòho ló pe Sunday Ìgbòho nígbà táwọn Fúlàní jí wọn gbé tán dẹ̀ béèrè ransom. Eléyìí ló fà á tí Ìgbòho fi wò pé inú igbó yẹn gan a máa rumigate. Federal government dẹ̀ lọ́wọ́ sí, DSS lọ́wọ́ sí, ọ̀gá ọlọ́pàá lọ́wọ́ sí, gbogbo wọn lọ, kódà àwọn federal police tó tẹ̀lé. But the next thing was for the state government to call for curfew, débi wípé Ìgbòho lè move further. Ibi tó wá ìsú èdè kókòdé náà ló stop sí. Ah, which kán gbà láyè kó lọ bá káwọn ọmọ wa wá. Báwo ni ò bá ṣe rí? Àwọn ọmọ yẹn wà ní igbó, ó ti ń lọ 2 months báyìí. It is over 40 days, 40 days 2 weeks ló dà, 40 days 1 week. Ó máa pé 40 days 2 weeks, bóyá ó ti pé Friday àbí kó ṣẹ̀fẹ̀ pé. Very soon it will be 2 months. Kí ni ìjọba government Ọ̀yọ́ State, kí náà ṣe sí? Àmọ́ n tán sọ rè lórí curfew, ẹ jẹ́ ká gbọ́.
The executive order that I just signed is another step in our commitment to the protection of lives and properties across Oyo State. Security is not the responsibility of government alone. It is a collective duty, and we appreciate the many citizens, associations, and groups who continue to support lawful efforts to keep our communities safe. However, at a time when insecurity has become more sophisticated, coordination, accountability, and proper regulation have become necessary. This executive order is therefore designed to ensure that all groups involved in security-related activities operate within a clear legal and operational framework that supports peace, order, and the rule of law.
The activities of security in Oyo State. That was why tí wọ́n fi declare curfew.
Now, sir, Your Excellency, kí wá ní curfew yẹn ti mú jáde nínú legal activities tẹ́fẹ́? That few days curfew, dáadáa wo ló ti mú wá sí ìlú Ọ̀yọ́, sọ́yọ́ State? Ṣé curfew yẹn ti kó àwọn ọmọ wa wá láti inú igbó ni? Because you are saying you want legal framework for security, for clinic of fine, it is very, very good. Kí lẹ sáré ṣe láàrin ìjọ 4, ìjọ mélòó tẹ́ fi declare curfew yẹn? Kí ni tẹ́? I don't know. Ní tó ń kẹ́mi lára ni pé ẹ wo rate tí àwọn tó wà nínú igbó yẹn fi move, but the curfew cut short their activities. Let me burst your bubble. Níbi táwa tí ń ṣòṣì bí ẹran tó ṣẹ́wó lọ́yọ̀ State, I'm sorry to use that vulgar statement, Lagos State àti Ogun State strategize báwo làwọn ṣe fẹ́ pa ohun tó ń jẹ́ security ní state àwọn. Both Lagos State and Ogun State, wọ́n papọ̀, wọ́n jọ wọ́n synergize papọ̀. Ọ̀yọ́ State ò bá wọn dá sí, whereas Lagos, Ọ̀yọ́ and Ogun ló ní express yẹn, ló ní inú àwọn nugbó yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ so pọ̀. Ọ̀yọ́ State border Ogun State, Ogun State border Lagos State. Àwọn mẹ́ta ló yẹ kán jọ papọ̀, kán jọ fight insecurity, but unfortunately Ọ̀yọ́ State ò bá wọn dá sí. Ogun State and Lagos State, wọ́n parapọ̀, wọ́n sọ nǹkan kan, wọ́n pe kinní kan ní Operation Kò Sáàyè. The first day tí Operation Kò Sáàyè máa operate, sà, ṣé wọn tó funny jù, Fúlàní 92 ni wọ́n kó jáde nínú igbó. Wọ́n dẹ̀ rescue àwọn yìí oníyà tí wọ́n ti kó, táwọn Fúlàní ti kó, wọ́n rescue wọn jáde, wọ́n rí wọn gbà. 92 Fúlàní ni wọ́n kó jáde. Operation Kò Sáàyè náà pé. Ibi táwọn ti ń ṣe jágajàga tá à ń ṣe lọ́yọ̀ọ́ yìí, ṣé ká sọ pé Ogun State and Lagos State, ṣé ká sọ pé wọ́n serious? Àwọn ò serious lọ́yọ̀ọ́ State. Ọ̀yọ́ State gangan ló yẹ kó wà concern jù, ló yẹ kó jẹ́ pé gbogbo nǹkan tó lè fi gba àwọn ọmọ yẹn jáde ló yẹ kó jẹ́ first priority lẹ́mìí wọn. But the way me am looking at things now in Oyo State, I don't see any seriousness. Mi ì rí seriousness kankan. What I'm seeing gan pàápàá indirectly is truncating of federal government efforts ni mo rí nínú Ọ̀yọ́ State. I'm telling you the fact, the way I'm looking at it. Ogun State, wọ́n fi wọ́n máa jọ wò, 92 làwọn Fúlàní tó kọ́ jáde nínú igbó. Wọ́n lé wọ́n lẹ̀bẹ̀ tó lé ẹja báyìí, and àwọn èèyàn tó ti kidnap, wọ́n rí wọn gbà jáde. Wọ́n pè ní operation show, Operation Kò Sáàyè, Yorùbá náà fi sọ. Tẹ́ bá wo North, Operation Hadin Kai, èdè wọn náà ni wọ́n fi sọ. Àwọn army ló pọ̀ náà, àwọn ọlọ́pàá ló pọ̀ nù tiwa ẹ̀ nílẹ̀ Yorùbá. Operation Kò Sáàyè náà pè, and àwọn ọlọ́pàá tí wọ́n lò, very competent, wọ́n ready. So ẹ lọ sọ fún gbogbo Fúlàní tó wà lógùn State àti tó wà ní Lagos State wípé kò sáàyè bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́, ààyè wà. Àbí kí ni ká pè náà? Ààyè wà lèmi rí sí. Tó bá jẹ́ pé kò sáàyè lọ́yọ̀ọ́, what is the effort of the government? Kí ni wọ́n ṣe sí insecurity? Nǹkan tó ń ṣẹlẹ̀ lógùn State yẹn kò yẹ kó jógùn State nìkan. N tó ṣẹlẹ̀ ní Lagos State yẹn kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ nìkan. Ó yẹ káyè yẹn wà, ó yẹ kán lè ká lè rí, kán lè try ju tó ń ṣẹlẹ̀ yìí lọ. Tòmí o, èmi ò fi bẹ́ẹ̀, mi ò fi bẹ́ẹ̀ rí. Mo fẹ́ fi hàn wá kí àwa tá wà ní TikTok náà lè rí. Ẹlòmíì lè má ti rí, ẹlòmíì dẹ̀ lè ti rí. Èèyàn 92. Mo fẹ́ kó má mi ìfẹ́ kó jẹ́ èmi nìkan lèmi ìfẹ́ kó jẹ́ mo sọ̀rọ̀ tí ò ní ẹ̀rí. I have told you, whatever I say here, A gbọ́dọ̀ máa fi ẹ̀rí ẹ̀ sí i. Tẹ́ bá dé ní YouTube ẹ̀, tẹ́ wà lórí TikTok, ẹ máa rí wa, ẹ máa rí fídíò yẹn tá a play ẹ̀. In fact, as a matter of fact, àwọn tí wọ́n kó Aláròyé, wọ́n tún ṣe interview fún wọn pàápàá. Nǹkan tiẹ̀ sọ nù wọn pé ó ní bó ṣe wà yìí, ó nígbà tó ti kóhun lòun ti dágbére fáyé. Ó lóun ọmọ pọ̀ lọ́wọ́ sì máa fóun second chance. Ọmọdé ní lóun ọmọ pọ̀ lọ́wọ́ sì máa fóun second chance. Ó lóun ti wò pé wẹ́ ó ní because àwọn previous set tó ti ń kó tóun gbọ́, ó náà sóòyè wọn kì í, pàápàá jùlọ tó bá ti jóbìnrin, ó ní wọn kì í sóòyè. Ó lóun náà ti fọkàn sí pé wẹ́ kò sọ̀rọ̀ mọ́. All of a sudden, Operation Kòsáyè dé from nowhere, wọ́n dẹ̀ wá gbà wọ́n lẹ̀. Ó lóun mọ̀ pé òkú sì wà fóun.
This is the Iperu Police Training School or Police Training College. And you also wonder why there's so much police officers around me. Well, this is a team again, a team of police officers from Lagos and Ogun. And coincidentally, there is an operation that has been launched now. The operation is codenamed Operation Kosaye, which means there's no room for kidnapping and banditry in Ogun and Lagos, part of the southwest region of the country. Now let's get to hear what some of the victims shared with us. I mean, their testimony, their experiences while they were in the hands of their captors. Although they spent about 24 hours, but it was not a nice time for them.
I was coming from Awka, from my sister's side. So when we reach Ore, we eat. After eating, we are now coming up to Lagos, towards Lagos Road. The next thing I saw is driver was saying, "Is this people? Is this people?" Me, I do not understand. I see people shooting. See some motors jam themselves. The one in our front jam, the one in our back, because our driver was in speed. Before he will hold the brake, they have already near them. So as they reach, as the driver jump out, the two men that sitting beside me, they jump out. On my way to jump, they now reach my side. I said I should sit down there. I should bring my phone. I said my phone have fall down. I don't know where it fall. I don't have phone. They collect my purse. They collect my two power bank. They collect, as they collect and finish, they say I should sit down. They now went to the other car beside us. They used knife and start breaking the motor so that they will remove those people where they are here, they are among us. As they remove them, they bring the five of us from the motor. They shoot somebody for hand. They bring two there. They now lead us inside bush.
How it happened? I think the last thing I, because I was on airport, the last thing I remembered was my auntie at the front screaming, "Auntie, run, auntie, run." So I held my, because I was sitting with my sister, I held my sister and I was like, "What's happening?" My sister started screaming, everybody like bend down, bend down, bend down. And I think the next thing when I looked at my sister was blood, she was bleeding. Then, okay, yes, I think one of them came out. One of them came, walked towards us at them in the vehicle, and it was like, they don wound person, and she was like, "Yes, yes, yes, I'm bleeding, I'm bleeding." I thought it was the vigilante, like he wanted to help us. He helped us open the door because it's a Sienna. He helped us open the door, and then he brought us out of the vehicle, and he was like, "How many people? How many people they shoot?" And my sister was like, "Oh, she's bleeding, and my mom also." Then he separated me from my, me, he separated myself and my auntie from my mom and my sister, and he directed us to a bush where we should enter. I was just holding my auntie because I was very, very scared. I was very, very scared. I was just holding my auntie. I was like, "Auntie, what's going on? Auntie, what's going on?" Because I was still with my friend and I was like, "Oh, auntie, should I call my uncle?" She was like, "No, don't try it, that they will shoot." And yes, the man was like, If you make any attempt to call anybody, we go shoot you, go kill you for this bush."
Well, aside from the kidnapped victims rescued by the police, 84 other suspects were paraded this same location. And these suspects were picked up from different locations across Lagos and Ogun, in the bushes, on the roads, so they would tell us exactly what they were doing at that time of the night. I mean, all of this is just to get intel, and those who are innocent will be let go, and those who are questioned to answer will have to spend some time with the police officers.
That is Operation Kosaye. There's no space for insurgents in Ogun State and Oyo State. No space, no room, no chance, no excuse. Not, we are not tolerating it. Zero tolerance. Both Ogun State and Oyo State. What of both Ogun State and Lagos State? What of Oyo State? Ẹ̀ tó need the security yẹn jù lọ́wọ́ yìí, Oyo State ni. Why are they not involved? Tó bá ti dé ibi tó kan Ọ̀yọ́ State, tó bá bọ̀ láti express yẹn sì tó Operation Kòsáyè bá operate, Tó bá ti débi tó ti jẹ́ pé Ọ̀yọ́ State bẹ́ẹ̀, they will forget about it. They go back to Ogun State and Lagos. Kí ló ń ṣẹlẹ̀? Ṣáà serious láti gba àwọn ọmọ wa yìí sílẹ̀, àbí ká kúkú gbàgbé, ká fọkàn sí pé wẹ́ẹ́ ó yá, sọ pé ó ti lọ? Ṣé ká ṣe bẹ́ẹ̀? Because Yorùbá ní tá a bá fi ọdún 8 pinlẹ̀ wèrè, ìgbà wo ló fẹ́ já? It's going to 2 months now. These children are still there in the bush pẹ̀lú one uniform lọ́rùn. Ṣẹ́rù pé àwọn dá àwọn ọ̀dájú tó ń dú èèyàn, ṣẹ́rù pọ́n lè fún àwọn ọmọ láṣọ láti wọ̀? Táwọn ọmọ yẹn bá disturb wọn jù gan, wọ́n lè wò pé lẹ́yìn disturb ó parí, ká má sọ tí ò dáa. Ọdún wo wọ́n fẹ́ gbà ọmọ yẹn lẹ̀? Kí ni ìjọba Ọ̀yọ́ State ń ṣe tí wọn ò tí tó ṣe tán látijọ́ yìí? Bàbá kan pè mí láàárọ̀ ẹ̀, ó ní, "Bàbá gbègbè, bàbá gbàgede, ẹ sọ fún gbogbo òbí tí wọ́n kó àwọn ọmọ wọn lọ́yọ́ State pé kí gbogbo wọn lọ sí governor's office, kán lọ túrálẹ̀ wò wò ìgbé kan tí yẹ fúróyè ìyá kí náà ń pè ìyá ìlàbẹ́kúta, ìyá lóde Ẹ̀gbá nígbà yẹn, ìyá Fẹlá, pé kan tí ìyá yẹn ṣe tó kó gbogbo àwọn obìnrin Ẹ̀gbá jọ tó má láké sá lọ, ó ní káwọn ìyá yẹn náà lọ ṣe kán lọ túrálẹ̀ wò wò kí ló ṣẹlẹ̀. Afẹ́ kí Ìgbòho lọ gbà wọn ọmọ wálẹ̀." Wọ́n ní kí àwọn kan máa káwọn òbí yẹn máa sọ bẹ́ẹ̀. Mo ní mo ti gbọ́. Voice note náà ṣe fún mi, ó wà lórí fóònù. Bàbá yẹn ní kí n sọ fún gbogbo àwọn òbí, gbogbo àwọn òbí Ọ̀yọ́ State kan lọ ṣe bẹ́ẹ̀. Gbogbo wọn kóra wọn jọ, gbogbo àwọn òbí tó ń kó àwọn ọmọ wọn yẹn lọ́ndà yín sà. Àwọn ọmọ ò lọ school, wọ́n ti ti school pàṣẹ. You are now begging the teachers to resume back. If you are in their shoe, ṣé máa resume? À ń pè ọ̀rọ̀ ní ọ̀wẹ̀, ó dẹ̀ ní àrónú. À ń pè lọ́wọ́ láàrú ń tààrò pé ṣeré-ṣeré like that, like that. Before you know it, 2 months has gone so far. Kí lẹ̀ ń ṣe náà? Ọmọ ló máa ṣípá kí bàbá tó gbé. Some people are only blaming federal government for nothing. Ṣé state government tó gba security vote lọ́wọ́ federal government, ṣóun gan ready pé káwọn ọmọ yẹn wálé? What has been their contribution? Tó bá ready ni, wọn ò ní ready kan. Wọn lẹ́ni tẹ́gùn lẹ́sẹ̀ ló máa ṣe láńgáláńgá láńgáláńgá ta lábẹ́ lọ. Tó bá jẹ́ lóòótọ́ ni gọ́ọ̀mẹ̀ntì yẹn serious, wọn ò ní rẹ́nìkan tó dìde tó ń wọnú igbó yẹn lọ láì gba kọ́bọ̀ lọ́wọ́ yín, tó ń lọ struggle pé ká gba àwọn ọmọ yẹn jáde, tí ò ń ṣòun nìkan ló lọ. Ṣùgbọ́n ló yẹ kó encourage wọn. Unfortunately, they didn't do that. All they did was to discourage them. Mi ò ní sàsọ́jú o, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbó afẹ́fẹ́ ló ń gbé lọ. Èyí tí mo sọ yìí, Ọlọ́run rí mi o, mi ò fi tako ìjọba kankan o. A fi ń jí, a fi ń ta ìjọba jí, a fi ń pè wọ́n ṣàkíyèsí, a fi ń challenge wọn that some of his policies affecting the peace of that state. Ẹ sà, ẹ gbàgbé òṣèlú, ẹ ṣe right thing. Ẹ gbàgbé òṣèlú, ẹ ṣe normal. You are the best among the whole Southwest governors. Like, seriously, if we are to rate you, you were the best, the most performed governor so far, or let me say performing. Ẹ ti parí ìjọba yín, but unfortunately, ìgbẹ́ kínkínní létí àwọ̀ ọbẹ̀ gbẹ̀gìrì, bójú bá kò ń bẹ̀, ọkàn ò ní kò ń bẹ̀ o. Ọgbẹ́ ọkàn ló jẹ́ fáwọn òbí táwọn ọmọ wọn wà ní igbó yẹn. Tó bá jọjọ́ pé ọgbẹ́ ọkàn fún yín sà, do the needful. Láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹnu tá ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV, gbàgede.